Dàbíi pé ògo ti fẹ́ẹ́ dé fún ọ̀dọ́mọkùnrin olórin fújì ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìyọ̀n Alhaji Tiri Leather o, pẹ̀lú bí àwọn olólùfẹ́ àti àwọn alátìlẹyìn gbajúgbajà olórin fújì ní Alhaji Wàsíù Alábí Ọ̀dẹ́tọ́lá, ẹni tó pè yẹn mọ̀ sí Pasuma Wonder, bọ́n ṣe ti ń kóra wọn jọ tó sì ti fẹ́ dìde àánú àti ìrànlọ́wọ́ fún Tiri Leather láti jẹ́ kó gòkè àgbà, kó sì lọ́ọ́ máa ṣeré káàkiri lókè òkun. Ẹ rántí pé ògo Tiri Leather ó ti ń gbéra láti bí ọ̀sẹ̀ 2 o, nígbà tí Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tó pè yàn mọ̀ sí Taye Currency, tó jẹ́ olórin fújì ìlú Ìbàdàn, tó ń fọgbọ́n yẹ̀yẹ́ Alhaji Pasuma, tó ń jẹ́ kó di mọ̀ pé òun kì í ṣe ọmọ ẹ̀ nídìí fújì o, kì í sì ṣe pé òun kọ́ṣẹ́ orin lọ́dọ̀ ẹ̀. Ó ní òun kàn lo lóòótọ́ lòun jẹ́ orúkọ ẹ̀ tóun jẹ́ Táyé Pàṣọ tẹ́lẹ̀, ṣùgbọ́n òun kọ́ ń ló sọ òun di tóun dá o. Ó ní nítorí Pasuma fúnra ẹ̀ náà ti kọrin bí Òbésèré rí, ẹnikẹ́ni ò lè sọ pé Òbésèré ni bàbá ẹ̀ tàbí pé Òbésèré ló sọ ọ́ dèèyàn. Ó ní fún ìdí èyí, ọ̀gá òun ni Pasuma, ṣùgbọ́n kì í ṣe bàbá òun. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí làwọn èèyàn rí bí ọ̀rọ̀ àbùkù, tí wọ́n rí bí ẹni tó ń tàpá sí olóore, tó ń fojú olóore gúnge fún Taye Currency. Eléyìí ló sì jẹ́ kí Tiri Leather, tó jẹ́ pé torí ẹ̀ gan-an ìran ló jẹ́ kí Taye Currency àti Pasuma kan máa jà, nítorí tán ní inú Taye Currency kò dùn wípé Pasuma ń ṣàtìlẹ́yìn fún Tiri Leather, ó sì wá nawọ́ ẹ̀ sókè ní ìlú Ìbàdàn lọ́pọ̀ ọdún sẹ́yìn pé ògo tuntun tí ó jáde nílùú Ìbàdàn rèé, tó sì jẹ́ pé látìgbà tí Taye Currency tiẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ tuntun ní Tiri Leather ló ti ń gbèjà Pasuma, tó ń sọ pé bàbá òun ni, kì í ṣọ̀gá òun. Ó ní bàbá tòun ni, òun kò sì ní gbà kẹ́nikẹ́ni yẹ̀yẹ́, kódà tó ń fi ọ̀rọ̀ burúkú tó fi ń bu Taye Currency. Ní báyìí, Tiri Leather, àwọn olólùfẹ́ Pasuma wọ́n ti ń dìde o, wọ́n sì ti fẹ́ máa gbé owó ńlá sílẹ̀ láti jẹ́ kí ògo ẹ̀ kó dìde, láti fi lè gbógun ti Taye Currency ìlú Ìbàdàn. Ní ọ̀sẹ̀ tó kọjá, lásìkò tí Tiri Leather tó jẹ́ pé wọ́n ti wá ń pè káàkiri báyìí látìgbà tí ọ̀rọ̀ Taye Currency àti Pasuma ti ṣẹlẹ̀, tó ń ṣe ètò kan nínú ìfọ̀rọ̀wérọ̀ tán fi ń wá lẹ́nu wò lórí rédíò kan ní ìlú Ìbàdàn. Níbẹ̀ làwọn promoter tó jẹ́ alátìlẹyìn Pasuma lókè òkun náà mà ti ń pera wọn pé láti àsìkò yìí lọ, àwọn yóò gbé Tiri Leather lọ sí òkè òkun, pàápàá lọ́dún tó ń bọ̀, láti máa kọrin kiri, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ pé àwọn tí ń ṣètò ẹ̀ náà báyìí. Níṣẹ́ ni Tiri Leather ló máa bú sẹ́kún níta gbangba tó ń sunkún, nítorí jẹ́ pé ẹkún ayọ̀ ló ń sun, nítorí pé kò lérò pé òkìkí ẹ̀ yóò tètè dìde, pé wọ́n yóò wá máa gbé látùn lọ́sì báyìí, tí wọ́n sì tún ti ń ṣètò láti lọ́ọ́ máa kọrin fún un káàkiri òkè òkun, èyí tí kò ṣe nínú ìgbésí ayé ẹ̀. Ní báyìí, wọ́n ti ń dìde ìrànlọ́wọ́ fún Tiri Leather, pàápàá àwọn olólùfẹ́ Pasuma, tá a sì gbọ́ pé àwọn èèyàn ńláńlá tó fẹ́ràn Pasuma tí inú nǹkan tí Taye Currency tó ṣe sí Pasuma tó ń bí gidigidi, wọ́n tún ti ń gbèrò, wọ́n sì tún ti ń múra láti ṣe àwọn nǹkan ńláńlá fún Tiri Leather, èyí tí yóò jẹ́ kí òkìkí tiẹ̀ náà kó gòkè, kó náà sì jẹ́ èèyàn nídìí iṣẹ́ fújì tó yàn láàyò.